Hello, ladies and gentlemen. I go by the name Dorcas, Dorcas Adeyinka. Oh, God, today has been a very, very funny day for me because, as I was leaving for the store, I saw the video of Omije Ojumi's son and I shared it on my wall. First of all, may her soul rest in peace. Before kí n tó lọ sínú ọ̀rọ̀ yẹn, mo fẹ́ gbàdúrà fún gbogbo obìnrin pátápátá lórúkọ Jésù Kristi. Ò ní lórúkọ Jésù Kristi, mo fẹ́ ṣàdúrà fún gbogbo obìnrin pátápátá. Gbogbo obìnrin tó wà níbí. Àsìkò ìgbà tó bá yẹ kó máa rí dáradára ọmọ ẹ, ikú ò ní mú ẹ lọ. Everything that you have ever labored for, lórúkọ Jésù Kristi, all the genuine Odosians women that are on this platform, ikú ò ní gbé ẹ lọ. Men. Okay, calm down, Dorcas. Okay, to those of you tẹ́ wà ní burial ground, tẹ́ ń gbé fóònù fún ọmọ kékeré yẹn, ọmọkùnrin yẹn àti ẹ̀gbọ́n ẹ̀, shame on you. You guys are horrible. You are evil. How, as in, how could you even do that? How? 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 You guys are horrible. You should be ashamed of yourself. If you are a family member of Omije Ojumi, whether from the husband side or the wife side, and you know that she was, should I say she was a legend? Like, she used to sing all those gospel songs, and you allow her burial ground to be like that. You recorded a video of it and you guys still posted it on social media. Ah, shame on you all. So I have spoken to a few people that are close to the family, and this is the information that I have. And I am not going to judge this so much until I am able to speak to àwọn tó ń lọ́rọ̀ gangan. Okay, so the husband of Omije Ojumi is based in the UK. They have a son and of course the daughter together. The daughter was born in the UK, and then she took the daughter to Nigeria, okay? And since she took the daughter to Nigeria, from what I heard, this is allegedly, by the way, I'm not too sure if this is the truth or not, but if you are close to them or you're a family member, you will know which is the truth. Apparently, they wanted to get that young lady's passport for herself. I think they said it was about 15 days before, or some days ṣá, before kan tó rí ìwé gbà fún ọmọbìnrin yẹn ni ìyá ẹ̀ ti gbé sá lọ sí Nigeria. And since then, the husband has never set eyes on the girl. Okay. Now they have a son together as well. The son was born in America. As far as the daughter and the son is concerned, all they know is that their father is dead. That is what they believe. They didn't know that they had a father anywhere. Morning, the father tried to take part in the children's life. And apparently there was a time that the father sent somebody to go and see the children ní school wọn, and the wife, Omije Ojumi, may her soul rest in peace, she cannot defend herself. So it will be very difficult to be judging based on what one party is saying. But anyway, apparently, the husband sent somebody to go and look at the children. She found out. She took police to the school, got all the teacher arrested, and changed the children's school. And since then, he has lost contact with his kids. Now, ṣé rí ọ̀rọ̀ yìí, we're not going to say, "Oh yes, okay, bóyá a ti gbọ́ side tarákùnrin." Ṣe mọ̀, arábìnrin cannot defend herself. Ká wá base it based on nǹkan tá à ń gbọ́ lára lẹ́nu arákùnrin, because number one, what will make a woman láti sọ pé okay, pé ọkọ òun ti kú if they had good relationship? Kí ló nǹkan tó máa fà á Tọkùnrin máa sọ fún àwọn ẹ̀, tí obìnrin máa sọ fún àwọn ọmọ ẹ̀ wípé bàbá wọn ti kú. Of course, something is not right there, which means that they had problem in their relationship. Wọ́n ní that particular, the husband, okay, he travelled from London lọ sí Nàìjíríà láti lọ fẹ́ Omije Ojúmi, débi pé ó tiẹ̀ há sí Nàìjíríà gan nígbà tó ń ṣe wedding wọn, tó jẹ́ pé agbára Ọlọ́run àti ọ̀pọ̀lọpọ̀ àdúrà ni arákùnrin yẹn ló fi enter UK padà. Látìgbà tí wọ́n ti wá jọ bí ọmọ together, the man has no access to his children until ọjọ́ tó ń fẹ́ bury ìyá wọn. And you horrible, nasty family member, you allowed him, hello, you allow him to talk to the children on the phone lọ́jọ́ tó ń fẹ́ ṣe burial ìyá wọn. Like, I don't understand. This is a man that has never had access to his children. He was denied access for reason that we do not know. We might never find out the reason why he was never given access to his children. Because the person that can tell us that story is no longer alive. Ó ti kú. So, bàbá àtọmọ fẹ́ meet ara wọn for the first time. Burial ground níbi tán ti ń sìn ìyá wọn, tí ò fún àwọn ọmọ ní access sí àwọn bàbá, fún bàbá yẹn. Táwọn ọmọ ti believe pé bàbá àwọn ti kú, òun lẹ́yìn ti mú phone lẹ́ ti ń ṣe phone call, ẹ tún ń record, ẹ̀ dẹ̀ gbé sí online. Ah! Apparently, I don't know, this is allegedly o, mi ò mọ̀. Wọ́n ní there was a time that Omije Ojumi even came to the UK and they almost arrest her because allegedly they said that she kidnapped the daughter. Ó gbé lọ sí Nigeria unaware tí wọ́n mọ̀. But you know, that all that stuff is not adding up for me. It's not just adding up for me. You know, it's not adding up. No matter what, that uncle, the husband, must have done something to that woman. Of course. Yeah. Ọkọ Omije Ojumi, Brother Rotimi, you have not done well. You have not done well. You shouldn't have spoken to that boy ní ọjọ́ tán bury ìyá ẹ̀. In fact, ẹ mọ̀ eléyìí tó irritate mi jù. Why trying to explain to him the day they were burying the mother? That's wrong. You don't, a child that you have not been part of his life, you cannot just walk in like that. Oh, wrong. That little boy is going to need therapy. Kí ló dé tẹ́ ń sọ story ìbànújẹ́ fún ọmọ tẹ́ ẹ̀ take part, tẹ́ ẹ̀ mú sí nínú ayé ẹ̀, ọmọ tí ò mọ̀ pé òun ní bàbá, ọjọ́ tó ń sìn ìyá ẹ̀? Kí ló dé tẹ́ ẹ̀ ń sọ story ìbànújẹ́ fún? That's not how to come into that boy's life. It's going to take a lot more than that. It's going to take a lot of meeting. It's going to, in fact, a lot of face-to-face conversation ni. Kò ń ṣe conversation orí phone. Do you remember when I came to your school and your mommy kini ko kini? This is a woman tó ti kú. Even nínú pó ti kú, you are still talking about her in that manner. Oh no, I'm gutted. Okay, so from what I heard, again, she wanted you to be her manager. Ìyẹn Omije Ojumi, just like, you know, the way Tope Alabi's husband is. And you refused because you didn't want to stay in Nigeria. So she, as a gospel artist, she's òun juggle Nigeria, London, Nigeria, London, America, and anywhere else tó bá ti need ẹ̀ láti wá ṣe kíni, láti wá perform. You decided that no, you don't want to be part of that, which nobody can fault you for that, because you wanted to, you know, do your own thing in the UK. But ìyẹn kò yẹ kó ṣe kíni. Ah, no, I'm just so gutted with what you did to that little boy. Is so wrong. Look at the pain. Tọ́mọ yẹn tó, no, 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 oh. Bọ̀dá Rotimi, ex-husband, Madam Omije Ojumi, You have not done well. You don't approach a child that you have not been part of his life. A daughter that you have not been part of her life the way you did. That is a broken boy right there. I really feel sorry for that young boy. Like, you don't even know the... You have caused so much damages. The pain. Look at the pain that is inside that boy. And this is what we are telling you. Or you, you've left your husband, single husband, single woman, single gbogbo ẹ, single mother, single gbogbo ẹ. Tó jẹ́ pé ẹ lè co-parent peacefully. Ẹ máa pòkọ ìbànújẹ́ fún àwọn ọmọ tẹ́ ẹ bí fún àwọn ọkọ yín. Yes, I understand the fact that some of àwọn ọmọ yẹn, ẹ ní láti pòkọ ìbànújẹ́ fún wọn because, yes, maybe because their father is totally and completely irresponsible. What will make a woman láti sọ fún àwọn ọmọ tó bí without giving access? This is a man that is in London, oh, to the children. What will make a woman láti sọ fún àwọn ọmọ yẹn pé bàbá wọn ti kú? If tó bá pé nǹkan yẹn ò deep, this is a gospel artist. Ṣẹ́rí, kò ń ṣe gbogbo nǹkan tẹ́ bá rí tó ń dùn tó ń dán, kò gbogbo ẹ̀kọ́ náà ló ń dán. Pastor have their own issues. Àwọn gospel singers, artists gan, they have their own problem. Ta ló máa rò pé irú arábìnrin yẹn ó ní irú issue yẹn and irú problem yìí? Nobody. Kò sẹ́ni tó máa rò. And they sing for us. Wọ́n á kọrin Ọlọ́run fún wa. Ah, but ó tún wá sad though that the woman and the husband, they didn't have closure before she passed away. Uncle, I don't know what you did to that woman. Tó ṣe kí ni tó tó bẹ́ẹ̀. It must have been very terrible. But I don't want to judge you because I don't know you. I don't know the story. And it's so difficult. This particular one is going to be so difficult to treat because the other party is no longer alive. It will just be whatever you say against whatever she says. Or her family will be the one to defend her now. Because I tell you one thing, over the next couple of days, you will see a lot of people. A lot of people will start dropping videos, different narratives. Oh, mama, fly up and down, round and round. Ìjẹ́ ó yẹ kí ẹ jẹ́ kí ìgbẹ̀yìn ayé woman yẹn, ṣó yẹ kí ẹ jẹ́ kó end like that? Ṣó yẹ kí ẹ tẹ̀ record that kind of video ní burial ground ẹ̀? Women, please wake up. Even when you have issues with your partner, allow them to have space in the life of their children. And there is a way of doing it. There is a way of doing it. Yes, it is difficult. Or shall I say it will be difficult when you're not living in the same country. But again, there's a way of dealing with that. Telephone communication, video calling, and so on and so forth. There should be, like, that's why I love this country. You cannot totally wipe off a man from the life of his children. Láyé. You will, except if there is domestic violence involved. And it has to be proven. Serious domestic violence. Tọ́mọ̀ pókè pé ó lè endanger life àwọn ọmọ ẹ̀. Now, we don't know the situation between these two. And it's so sad that over the next couple of days, this is going to be all over the internet. People will come up with different news. The husband will have her own side of the story. The wife family will have their own side of the story.
Stop stopping your children from having anything to do with their father, no matter what is going on between you and husband. Now, àwọn ọmọ tó ń rò pé bàbá wọn ti kú, ṣé ghost kàn wá yọ ni? Ó kàn wá ní burial ground ìyá wọn. And one person is shouting, "Your father loves you, your family loves you." Is that person okay at all? The person that was shouting, "He loves you, he did it," is it the burial ground ló ti máa sọ fọ́mọ yẹn pé bàbá ẹ̀ love ẹ̀? Bàbá tí ò sí nínú life ẹ̀ from day one. Burial ground ló dé ti máa sọ fún. But then ẹ tún wá o, story funny gan. Story funny gan. Because ẹ jẹ́ ká tún fi one plus one together náà. Ẹ ní sùúrù o. Allegedly náà ni gbogbo ẹ o. Okay. If the daughter and the son belongs to the same man, which means that after having their daughter, okay, ṣárábìnrin yẹn ṣó wá gbé ọmọ yẹn lọ sí Nàìjíríà ni? Ìgbà tó wá gbé lọ sí Nàìjíríà, nǹkan tó wá wà okay between them ni? Àbí báwo náà tó ṣe meet together, tó tún ṣe wá bí ọmọkùnrin together? Ẹ jọ̀ọ́, ẹ já wa sí. Who knows the story of these people? Because I am interested. Obviously, if something is so bad between them, after having their daughter, ó yẹ kí disconnection ó yẹ kó wà. So kí lẹ̀ ń sọ fún wa? Because one person spoke to me, ó ní ẹ they when they got married, after their marriage, there was not a problem. Ah, okay, but they have a daughter together, and you can see that the daughter is way older than, ah, come on, man. Any let me not judge this issue yet because something is not right here. Let me not judge this issue yet. Let me just talk generally. Wípé gbogbo ẹ̀yin tẹ́ wà ní background yẹn, shame on you. Tẹ́ ń du fóònù mọ́ra yín lọ́wọ́. What happened ní background yẹn is something tó yẹ kẹ́ ẹ ṣe family meeting, not for us the general public. Family meeting lẹ́ máa ṣe, tẹ́ máa pera yín, tẹ́ máa yanjú ẹ̀ one on one. And if irú family meeting yẹn gan, if the children say that they are not interested, it's not something that you can force them pé kán wá take part nínú irú meeting yẹn. Irú meeting yẹn can take 2, 3, 4, 5 years after the death of their mother kó tiẹ̀ tó wáyé àtọ̀. Why? Because this is a man that has never been there. They didn't even know that they had a father. They will have a lot of questions to ask him. They believe their father is dead. And on the day of the burial of their mother, you just put him on the phone. You said then the husband want to pay the last respect to the which husband? From what I heard, the man has remarried to somebody else in the UK. Ó ti remarry. So why are you addressing him as the husband? Why are you even addressing him as the father? You people should have done the needful before kẹ́ tó máa ju àwọn fídíò ṣì síta. My God. I have never seen anything so ridiculous like this before. And I don't want to judge the husband yet. I don't want to judge the woman that passed away as well. It would be wrong to do so for me. Because àmọ́ nǹkan tó ṣẹlẹ̀, we don't know what happened now. Àmọ́ tó ṣẹlẹ̀, àmọ́ tó ṣẹlẹ̀ láàrin wọn. Ọ̀rọ̀ yẹn ó rí bákan bákan. But it's very sad. Oh my God.